Ìròyìn ayọ̀ rèé níbi yìí ní àdúgbò kan ní ìpínlẹ̀ Kẹ́bí tí wọ́n pè bẹ̀ ní Dan Umaru Village. Ní ibẹ̀ ní ìkọlù yìí ní ìbá ti wáyé, nítorí pé wọ́n ti pè pópó kó wáyé, wọ́n ti gbé èrò kalẹ̀, wọ́n ti pa èrò pọ̀ wípé ibí yìí o, a fẹ́ lọ jẹ́bẹ̀rún. Àmọ́ nígbà míì rírò ní tènìyàn, kò sẹ́ni tó mọ ibi tọ́lọ́run bá ti dóde kálukú wa. Àmọ́ nínú olóbó, nínú àìkí ọwọ́ tó ń dunni bábẹ́ aṣọ àti àìpa ojúmọ́ kúrò lára ibi tó yẹ ká mójútó, wọ́n kẹ́fì ìrìn kọ́lọkọ̀lọ. Wọ́n wá wò pé ó dáa, nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ láàrin àwọn ará bí yìí ń bọ̀, wọ́n dẹ̀ ń bọ̀ tẹ̀rùtẹ̀rù, àdẹ̀mọ̀gbà tó máa wá. Àwa tó ń dẹ̀ ń bọ̀ wá bá a gbọ́dọ̀ sàsùpìyè, bẹ́ẹ̀ ńlá a gbọ́dọ̀ sàsùpara. Wọ́n dàbí ọgbọ́n, wọn rò bí ète, àwọn náà wá nà kalẹ̀, wọ́n fara sẹ́ko pé bẹ́ẹ̀ bá wá lóru ẹ bá wa, bọ́sàn gọ́nigọ́ni náà lẹ́ bá dé ibi la wà, àtàwa àtẹ̀yìn ni. Àmọ́ lọ́jọ́ tá à ń wí yìí, lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, èṣù gbomi mu. Ohun tí wọ́n rò náà ni wọ́n bá, nítorí pé nígbà tí wọ́n máa fi àyà wọnú ìlú ọ̀hún wá, àwọn tí wọ́n wà níkàlẹ̀ tí wọ́n retí wọn, àwọn náà ti wà ní sẹpẹ́. Àmọ́ àbálọ àbábọ̀ ẹ̀, ìròyìn tó jáde ó fi tó wa létí wípé mẹ́rin ni wọ́n tí wọ́n gbé ìhámọ́ra ogun wọ̀ láti wá ṣe ìkọlù sí abúlé ọ̀hún tá a pè ní Dan Umaru yìí. Abúlé tí mọ̀dẹ́ sọ fún yìí, ó wà lójú òpópónà ààlà tó wà, ẹ̀yẹ pè ní pé ó súnmọ́ ààlà láàrin ìpínlẹ̀ Kẹ́bí àti ìpínlẹ̀ Zamfara, nítorí pé bọ́n ṣe kọ́ nínú ìròyìn tó fojúléde nìyẹn. A lè pè ní ìgbèríko ìpínlẹ̀ láwọn ibi tó fara pẹ́ ààlà ìlú. Bí báwọn ìlú mi bá ń bọ̀, ọ̀dọ̀ wọn lẹ máa kọ́kọ́ kàn kẹ́ ẹ tó bọ́ sínú ìlú gangan. Níbẹ̀ níṣẹ̀lẹ̀ yìí bá ti ṣẹlẹ̀ tí wọ́n fẹ́ wá ká àwọn ẹni ẹlẹ́ni mọ́, kí wọ́n tún fẹ̀mí wọn ṣòfò, kí wọ́n kó dúkìá wọn lọ, kí wọ́n jẹ àjẹrun gẹ́gẹ́ bí ìṣe àti ìwà wọn. Àmọ́ ọ̀tọ̀ níbi tọ́lọ́run bá gbà yọ sí wọn o. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí mò ń sọ fún yín, àyàn wọn mẹ́yìn lélẹ̀, wọ́n gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra, wọ́n ti di èrò alákejì bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Léyìí tó ń túmọ̀ sí wípé mo máa ń sọ bó lọ́wọ́ pé a máa kí ọ̀rọ̀ bọnú ọ̀rọ̀, a dẹ̀ máa yọ ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ ni. Ṣe rí i pé bí Ọlọ́run bá fẹ́ gba àkóso, ó ní bó ṣe máa ṣe ètò tó máa fi já àwọn èèyàn tiẹ̀ gbà kúrò nínú ìnira àti wàhálà. Tó bá jẹ́ pé àwọn ará àwọn tí wọ́n pera wọn ní fagilante yìí, kí wọ́n má dúró ní ipò ojúlálá kan fi ṣọ́rí àwọn fún ara wọn, bóyá ìgbé àfẹ́wé oko náà bá máa wá nǹkan bẹ̀ wọ́n sínsìn. Àmọ́ àwọn Ọlọ́run bá lò láti dóòlà ìpínlẹ̀ yìí àti agbègbè tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí. Àyọkà wà ó tẹ́ ẹ máa gbọ́, àmọ́ àlàyé tí mo fẹ́ ṣe fún wa ni pé ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ńlẹ̀ Yorùbá, àbí anígbòho ń pariwo, ó pọ̀ nú ọmọ Yorùbá gan tó máa ní wàhálà Ìgbòho yẹn gan pọ̀. Ẹ̀ ṣe mọ̀ pé àwọn àgbà máa ń pòwe kan, wọ́n á ní wọ́n ń torí ẹnìkan gbàwẹ̀, onítọ̀hún ń jọ̀sán àbí ẹ o. Ó dà ká gbàwẹ̀ torí ara wa, ká má bàa fara gbàrúwẹ̀ ni. Àwẹ̀ yàtọ̀ sí àrùwẹ̀ o. Ẹni tó bá fara gba àrùwẹ̀ á mọ̀ pé àrùwẹ̀ ó yàtọ̀ sí àwẹ̀. Bẹ́ẹ̀ bá gbàwẹ̀, ó lásìkò tó máa dánu dúró, ó dẹ̀ lásìkò tó máa mú oúnjẹ sẹ́nu. Ìyẹn ni wọ́n ń pè ní àwẹ̀ tó yàtọ̀ sí àrùwẹ̀ Kọ́ ló má jẹ́ arógun àrùwẹ̀ láyé tiwa. Tó ní ilẹ̀ Yorùbá tiwa ń bí, àwọn agbébọn agbésùmọ̀mí yìí náà wọ́n dẹ̀yìn, wọ́n yá wọn ìran Yorùbá náà pa. Ṣé bá a rí tó ṣẹlẹ̀ ní Ìwéré Ilé? Tó bá jẹ́ pé tó ṣẹlẹ̀ ní Ìwéré Ilé yẹn nígbà tó ti ń ṣẹlẹ̀ ní Gàngán, tó ti ń ṣẹlẹ̀ ní Ṣáṣá, tó ti ń ṣẹlẹ̀ láwọn ìgbèríko ní Ìbàràpá, kó jẹ́ pé láwọn ìgbà yẹn àwọn ọdẹ àwọn fìjìláńtẹ́ wa òótọ́ àmọ́ pé wọn ò ṣàtúpìyè, àwọn náà ń ṣe wọ̀nba tí wọ́n ń ṣe, Ọlọ́run dẹ̀ ń fún wọn ṣe níwọ̀nba gbágbára wọn ṣe mọ́. Àmọ́ ibi tí mò ń lọ rèé, àwọn àgbà máa ń pè nǹkan kan ní ṣé ìjẹ ni kí n pè ní àbí àjẹ, bí káwọn èèyàn jẹ́ pàdé. Igun mẹ́ta náà ni ilẹ̀ Ìgbò, ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Òkè Ọya lọ́hùn. A dẹ̀ ti mọ̀ pé nù gbó yìí igun mẹ́tẹ̀ẹ̀ta ibẹ̀ làwọn ará bíi ń fara ṣẹ́kọ̀ọ́ sí tí wọ́n ti ń ṣe àwọn èèyàn wa nínú níjàmbá. Bá a bá sọ pé ìgbésẹ̀ tí wọ́n gbé ní ìpínlẹ̀ Kẹ́bí wípé ìgbésẹ̀ tó yanrantí ni, ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ, àmọ́ ó jẹ́ kí ó wá kó le jù bẹ́ẹ̀ lọ ní ilẹ̀ Yorùbá, nítorí pé àwa Yorùbá a ní nǹkan Yorùbá la pera wa, a lè pera lọ́mọ Oòduà, àmọ́ a ní nǹkan tó jẹ́ ti Yorùbá. Kó máa yé gbogbo ẹ̀yin tẹ́jọ́ lọ́gbọ́n àtòwò lówe nínú ilé. Báwo èèyàn méjì bá ń jà ń sìn tó jọmọ Yorùbá méjèèjì síra wọn, wọ́n á máa lérí ògùn síra wọn náà. Wàá gbọ́ máa jẹ́ rí ẹ lórí ilẹ̀ yẹn mọ́ o, wàá gbọ́ tó bá ní mẹ́ẹ̀kí ló fẹ́ ṣe, ẹ̀ẹ́n ó yá débẹ̀. Ṣé kò ní nǹkan tó fẹ́ ṣe lónìí kó má dórí ilẹ̀ yẹn mọ́? Àmọ́ ìkòkò tá à ń dún mọ́ra wa yìí, tí ọmọ Yorùbá ń dún mọ́ra wọn yìí, kí ló dé tí wọ́n lè dúnkòkè mọ́ àwọn aráta? Kí ló dé tó jẹ́ wípé ó dìgbà tábàyẹ̀ ń fi ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ láwọn àwọn àdúgbò míì fi kọ́ Yorùbá lọ́rùn ní Yorùbá tó ṣẹ̀ máa ń ronú pé ah, ó jẹ́ ká ṣe báyìí, ah, kò jẹ́ kó rí báyìí. Tí nǹkan bá ti wọlé tán, Yorùbá ò ń jí gìrì. Ìgbòho ń gbìyànjú tiẹ̀, ó ní màá ṣe wọ́n tí mo lè ṣe kí wọ́n lè sọ nípa tèmi pé mo ṣe wọ́n tí mo lè ṣe. Ẹ má gbàgbé pé Ìgbòho ti bọ́ọ̀dì sókè ọ̀run. Òótọ́ ohun gbogbo ọmọ Yorùbá kí Ìgbòho padà wálé kó wà láàrin ọmọ, kó wà láàrin ilẹ̀ Yorùbá. Àmọ́ clause ṣojú gbogbo ọmọ Yorùbá tí Ìgbòho rí, ṣé bẹ́ẹ̀ náà nínú wọn ṣe rí? Inú ìbàjẹ́ bíi gbàǹbà sí tèmi wo, bínú bá jẹ́ gbá ń bá sí tèmi kẹ́ẹ̀rí ní kedere. Ìgbòho tó dòdò pé kó má pa Yorùbá, kó má pa Yorùbá, kó má pa Yorùbá mọ́, ṣé bó ń pòwe ni? Ẹ̀nà ní kì í ṣe pé ó ń pè wọ́n pé kó lọ jà, kì í ṣe pé ó ń jí àwọn Yorùbá pé kó lọ kọlù mí, ìlú àwọn ìlú mi. Àmọ́ ẹ dira yín, ẹ dúró gírí, tó ń bá kọlù yín kó mọ̀ pé yes, ẹ wà ń bẹ̀ lóòótọ́, ẹ dúró déédéé. Àmọ́ lónìí ó ti di ẹ àwọn ọmọọṣẹ́ Ìgbòho ni, àwọn ọmọ ogun Ìgbòho ni, àwọn kìnnì kan ní Ìgbòho. Ìgbà wo ni Ìgbòho kọ́ ọmọ ogun jọ? Ìgbòho táwọn èèyàn mọ̀ nígbà táwọn èèyàn máa sọ wọn, Ìgbòho is a businessman. Òótọ́ bí èèyàn bá wá láti ìlú òkè kì í tán lára bọ̀rọ̀, ìṣe yẹn a máa wà nú ẹ̀jẹ̀, a máa wà nú ara. Àmọ́ iṣẹ́ tó máa mọ̀yàn mọ̀ ló yẹ kó máa fi perí èèyàn náà. Èèyàn lè jọmọ ìbílẹ̀ kó ní nǹkan ìbílẹ̀ lọ́wọ́, kò má tà yẹn ò sọ́dọ̀ ológun. Ó nídìí tọ́lọ́run ṣe máa ń lo, tọ́lọ́run ṣe fẹ́ lorú èèyàn bẹ́ẹ̀ ni. Àìmọye orí nìgbòho ti save, àìmọye ìjà àwọn èèyàn ló ti gbàjà. Ọ̀pọ̀lọpọ̀ lè mọ̀, ọ̀pọ̀lọpọ̀ lè má mọ̀. Kò ṣègbà torúkọ ìjáde yẹn lórúkọ Ìgbòho ṣe jáde, ọ̀pọ̀lọpọ̀ yẹn ti mọ̀ Ìgbòho before that time. Bí yàrá jẹ́ tí Ìgbòho bá mọ̀ sí kíkọ ayé òtí ayé Fúlàní báyìí, Ìgbòho máa kọ̀yà yẹn. Tó bá gba ẹ̀tọ́ ẹ lọ́wọ́ ẹ, Tí Ìgbòho bá mọ̀ sí, Ìgbòho máa bẹ́ díbẹ̀, máa gba ẹ̀tọ́ ẹ̀ fún ẹ lọ́wọ́ wọn. Ara àwọn nǹkan táwa mọ̀ nípa ẹ̀ là ń sọ yìí, kì í ṣe pé wọ́n sọ fún wa. Nítorí pé tí èèyàn bá ń ṣe nǹkan kan, ẹ jẹ́ ká mọ̀ èpò ń ṣe é. Èmi tèmi sọ, èmi ti jàǹfààní ẹ̀ rí. Kò ṣeé bò. Bá a bá bò, àwọn tó mọ̀ ń gbòòrò mọ̀ ń pé ohun tó ń sọ yẹn, ó mọ̀ ohun tó ń sọ. Kì í ṣe pé mo fi ń rojú, kì í ṣe pé mo fi ń sọ tí pé ó dáa àbí Ìgbòho fún mi. Facially, tí n bá rí bóyá mo rí lẹ́ẹ̀kan péré, kì í dẹ̀ ṣe pé àríra wọn náà wọn, mo dúró mò ń wò lọ́ọ̀kan ni. So kì í ṣe pé ó rán mi níṣẹ́ tí mò ń sọ, àmọ́ bí èèyàn bá ṣe ká ló ṣe é. Ṣe bóun rèé, àwọn tí wọ́n rèé, wọ́n dúró tán. Kí ló dé táwọn Yorùbá máa ń sàsùpè, tá máa ń sàsùpara? Mo kàn mọ́ mú ọ̀rọ̀ yìí wá ní o fún ìtají. Tó bá jẹ́ pé àwọn ará bí yẹn sùn, kọ́ má dodo, wọ́n má dúró re pé táwọn bá dé, ẹ má jà sùn o. Wọ́n á ṣòfò aya, wọ́n á ṣòfò ọmọ, wọ́n á ṣòfò ẹ̀mí, wọ́n á ṣòfò dúkìá, wọ́n á tún gbalẹ̀ wọn lọ́wọ́ wọn. Ṣé ká wá dúró fún ìjàngbara ẹni, ṣé ó tọ́ àbí ò tọ́? Ohun tí wọ́n sọ, òwe tí wọ́n pa ṣọwọ́ sí wa láti òkè ọya nìyẹn. Ṣé mọ̀ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ máa pa wọ́n bẹ́ẹ̀? Wọ́n ti jí gìrì nìyẹn. Ṣé wá rí tó wá ṣẹlẹ̀ yẹ báyẹn parọ́ fún yín, àwọn Haúsá ní nǹkan kan lọ́wọ́. Nígbà tó ń mọ̀ pé àwọn kan ṣe wọ́n ti rí ṣe yìí, àwọn arábí yẹn dáràn. Ẹ ṣe jẹ́ kí irú ẹ̀ náà ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀yin vigilante tẹ́ wà lọ́yọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ àwọn ẹ̀yin local securities wa, ẹ̀yin Àmọ̀tẹ́kùn, ẹ̀yin OPCs, So Safe Corps, àtàyìn tó kù náà tá a mọ̀ tá a dárúkọ yín, tẹ́ ẹ̀ dẹ̀ mọ́ra yín, tẹ́ ẹ̀ dẹ̀ mọ̀ pé iṣẹ́ ìdóòlà ẹ̀mí, iṣẹ́ ìdáàbòbò òun lẹ gbà tẹ̀yàn láyò tẹ́ fẹ́ ṣe. Béèyàn bá máa ṣiṣẹ́, ó máa ń yàn láyò, á wá ṣe tọkàntọkàn with passion. Tó bá jẹ́ pé tòótọ́ tòótọ́, ẹ já mú ọ̀rọ̀ ìjọba sẹ́gbẹ́ kan. A ní kò síjọba rẹ̀, níjọba ò gbìyànjú, àwọn ìjọba ò lè dá gbogbo ẹ̀ ṣe. Tó bá jẹ́ pé àwọn tiwa náà, àwọn náà mọ gbogbo orí ilẹ̀ Yorùbá, àwọn náà mọ bí táwọn àlàlẹ̀ wọ̀nyí gbé dé, àwọn náà mọ̀, àwọn náà wọnú gbígbó tó mọ bí táwọn ará bíi tó lè tọ́ mọ̀ ó lè bí ilé jẹ́ ọ̀gangan ibi tí wọ́n ń lò gangan. Tó bá jẹ́ pé ó ṣeé ṣe fún àwọn vigilante ilẹ̀ Yorùbá náà, káwọn náà máa fara sẹ́kọ̀dé wọn, káwọn náà dúró kí wọ́n fara pẹ́ koríko, bí wọ́n bá yọ kí wọ́n rọ wọn bá jiná tù. Nígbà tó ń mọ̀ pé àwọn náà ń bọ̀, bíbọ̀ tó ń bọ̀ yẹn o, wọ́n ní olè ò wá ẹ̀hún láti jí nìkan bí kò ṣe láti pa àti láti parun. Àwọn náà tó ń bọ̀, wọn ò múra pé àwọn fẹ́ spare any life. Wọ́n fẹ́ wá káwọn èèyàn, wọ́n dẹ̀ máa wá ní àwà tó yẹ pé ẹ ní fura pé wọ́n ń bọ̀. Kí ló wá dé nígbà tá a ti wá mọ̀ pé àwọn ọ̀nà báyìí ni wọ́n ń gbà láti fi ṣe ìran wa ní ṣùtá? Kí ló dé tá lè àwa náà lè kú gìrì ká ta mọ́ra, ká wá bá ṣe máa dí ọ̀nà yẹn pa tí ìrìn wọn ò ní yá sọ́dọ̀ wa mọ́? Bógiri bá ti lanu, aláǹgbá wọlé, á ṣeré jáde, á wọlé, á jáde, á tún wọlé, á tún jáde. Wọ́n ti rí ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí ògiri àlàpà tó lanu tí wọ́n kàn lè wọlé wá wá ṣèkọ́ tó wù wọ́n. Bó bá dé yà, wọ́n máa ní ṣé ẹ ti rí sí pé àwọn tó wá ń hùwà yìí, èràn tí wọ́n jẹ́ gangan, òótọ́ Fúlàní la fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí. Àmọ́ mo ṣètò kan, mo dẹ̀ sọ ọ̀rọ̀ kan wípé ọ̀pọ̀ èèyàn ló wà ló sá sí abẹ́ èdè Haúsá. Bí Yorùbá bá sọ Yorùbá, mọ̀ pé Yorùbá ni o. Ó lè jẹ́ ọmọ Ẹdẹ, ó lè jẹ́ Iléṣà, ó lè jẹ́ Ìlọrin, àmọ́ èdè Yorùbá kan náà ló pa gbogbo wa pọ̀. Èdè mi ò wọ́.
A kàn lè ní tìbílẹ̀ wa tí àwọn olóyìnbó ń pè ní dialect, but Yorùbá kan náà ló pa gbogbo wa pọ̀ tí ó dẹ̀ pé méjì lórílẹ̀. Ẹ wá wo àwọn Ìgbò náà, èdè kan ni. B'Anambra bá sọ̀rọ̀, Enugu gbọ́. Bẹ́ẹ̀nugu bá sọ̀rọ̀, Ebonyi gbọ́. Bẹ́ẹ̀bọ̀nyí bá sọ̀rọ̀, Abia gbọ́. Wọ́n kàn lè má gbọ́ra wọn in details because of their dialect, ó yàtọ̀tọ̀, but the general language tó ń jọ ń fèdè wọn sọ fúnra wọn, gbogbo wọn náà gbọ́. But tá a bá yí sí ìhà kẹta ọ̀hún, kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀? Níbẹ̀ tá a máa bira wa léèrè, torí bẹ́ẹ̀ bá kó gbogbo Haúsá orílẹ̀-èdè Nàìjíríà jọ lénìí, ṣé gbogbo wọn l'Haúsá? Àwọn míì wà ń bẹ̀, Africans ni wọ́n tí wọ́n sọ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àmọ́ nítorí pé wọ́n gbọ́ èdè yìí, wọ́n dẹ̀ lè sọ, wọ́n lè fi communicate, wọ́n sápá, wọ́n sásá bẹ́ẹ̀, wọ́n máa pera wọn Nàìjíríà fún yín. Ìjọba dẹ̀ wá ń lu o, àná àwọn immigrations o. Ṣé bọ́nà kan làwọn lè ń gbà wọlé Nàìjíríà wá? Ibì kan ni wọ́n ń gbà wọlé náà. Ṣé báwọn kan ló gba yẹn ṣe tó yẹ kó máa wà lẹ́nu bóde ẹnu lóró, kó máa yẹ ìwé wò, kó máa yẹ̀rọ àwọn èèyàn wò, ibo ló ti ń bọ̀, ibo ló ń lọ, ta ló fẹ́ wá dé bá, iṣẹ́ wo ló fẹ́ wá ṣe? Kò sí tó jọ́. Tán bá ti lè gba òun wọlé, tán dẹ̀ ti lè fi tírólà kó wọlé wá sí ilẹ̀ Yorùbá ń bí, ó ti tán. The next time máa rí ìṣíta kẹrí gba shoemaker àbí kẹrí ọ̀kadà àbí kẹ iṣẹ́ àrí wọn tó máa gba iṣẹ́ kan lé wọn lọ́wọ́. Wọ́n dọmọ Nàìjíríà nìyẹn o. Tó bá fẹ́ ṣe population census, tọ́nà fẹ́ kàyàn, ṣé irú wọn níbo la fẹ́ yọ wọ́n sí? Ọ̀pọ̀ nu wọn ló ti gbalé tó ń gbé láàrin àwọn aráàlú. Wọ́n bo èdè wọn má bí aṣọ Haúsá náà máa bá yín sọ̀rọ̀ àyè. Òun rèé o, ara àwọn ewu tó wà attached to pé tí ìlú bá ti ilẹ̀kùn bìkan bá ti ṣí ilẹ̀ gbayawu, irúwà ògiri wa ni. Òun ló ń ṣẹlẹ̀ lọ́rọ̀ tó ṣẹlẹ̀ yìí. Mo mọ̀ mú ọ̀rọ̀ yìí jáde ní kí ibi bẹ̀rẹ̀ ètò tòní, nítorí pé ó ń dun ilẹ̀, ó ń dun àwọn ọmọ, ó ń dun àwọn ìran Yorùbá kan wípé bó ṣe ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè ní ilẹ̀ Yorùbá yìí, ṣé ká ní àní àwọn tí wọ́n lè tí kí ni iṣẹ́ àṣà ní Ààrẹ Ọ̀nà Kakanfò tó jẹ́ olórí ológun gbogbo ilẹ̀ Yorùbá. Wọ́n náà ààrẹ ń pè ọ́, olóńdífá lọ́wọ́, bí fá ẹ bá fọre tá ààrẹ ò bá fọre ńkọ́? Ààrẹ wọn ń pè bẹ́ẹ̀. Ìlú tó bá ti wá nírú wọn, ogun ìkóru wọn. Bẹ́ẹ̀ ni ìlú tó bá ti ní ààrẹ, ogun yìí kílù kí ogun tó jarú ìlú bẹ́ẹ̀ á ní kókó ohun tó ṣẹlẹ̀. Kìkan ṣe pé nǹkan máa dédé, wọ́n á kàn dédé dìde wùyà, wọ́n ń lọ fogun jà wọ́n, dìde wùyà, wọ́n ń lọ fogun jà wọ́n. Àwọn tó lọ náà ò ní fara rí wálé. Àmọ́ tilẹ̀ Yorùbá yìí ó jẹ́ ní tí ìjọlójú ni àbí ìyàlẹ́nu. Àdèmọ́ aláwọn ẹ á máa sọ̀rọ̀ fáwọn tó ohun ẹ. Èyí tí mo fẹ́ sọ yẹn dé mọ́, ẹ jẹ́ ń dé mọ́, ẹ jẹ́ lọ gbọ́ àyọkà yẹn ná, àyọkà yẹn ẹ jẹ́ àkọ́kọ́ lọ gbọ́, kò pọ̀, ṣókí ni o, àmọ́ kẹ́ ẹ gbọ́n tí wọ́n dánwò bẹ̀, kẹ́ ẹ wo ara tí wọ́n mú, ẹ wo bí wọ́n ṣe, ẹ wo bí wọ́n, ẹ wo tí wọ́n gbé pàdé wọn. Bóyá bá a bá gbọ́, tá a bá kà, tá a bá kà sétí, tá a bá gbọ́, bóyá nǹkan mi, èrò mi àtúnwá sórí àwọn ẹlòmíì. Ẹ jẹ́ àjọ lọ gbọ́, bá bá padà dé ká tẹ̀síwájú lórí ètò. Ó ti yá.
Some local security agents, also known as vigilantes, killed four bandits after they attacked one person in Dan Umar village of Bene District in Kebbi State on Monday. The chief press secretary to the state governor, Ahmed Idris, disclosed this in a statement made available to journalists in Birnin Kebbi on Monday. Idris quoted the director of security at the cabinet office, Birnin Kebbi, Abdulrahman Usman, as disclosing the success story. He said the vigilantes took positions and neutralized the bandits When they launched an attack on a village near Dan Umaru, bordering Dadin Daniya in the Maru local government area of Zamfara State. He added that the victim is currently responding to treatment in an undisclosed hospital. He said when the bandits launched an attack on the village, the vigilante quickly took position and ambushed them and successfully killed all the four attackers while on their way back to Zamfara State. The dead bodies were taken to Dan Omar village. The incident took place near Dan Omaru, bordering Dadin Dunya in Maru local government area of Zamfara State.
Mo ní ṣókí ni o, kì í dùn kó pẹ́ ẹ̀hún, kì í dùn kó pọ̀, ṣókí lọ́bẹ̀ oge. Ẹ wo ara tí wọ́n mú, bí wọ́n ṣe mú àwọn attack, àwọn four, àwọn terrorist mẹ́rin, wọ́n dẹ̀ mẹ́yìn wọn balẹ̀. Ṣe bí wọ́n ṣe ń wọlé Yorùbá wa náà rè? Àmọ́ tá a máa gbọ́, wọ́n ti pa wọ́n o, wọ́n ti sunlé o, wọ́n ti. Ibo làwọn tí wọ́n máa ń jáde lẹ́yìn táwọn ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀, tó bá ṣẹlẹ̀ tán yìí, ibo ni wọ́n máa ń wà nígbà àkókò àwọn ìṣẹ̀lẹ̀ bá ń ṣẹlẹ̀? Ìbéèrè kan tó yẹ ká máa bira wa lé, tí àwọn tó yẹ káwọn Yorùbá máa bira wọn nìyẹn o. Ni mo yẹ sọ pé tí nǹkan bá ìṣẹ̀lẹ̀ ńlẹ̀ Yorùbá, ẹ̀ ní gbáriwo. Bọ̀ àmọ́ ṣó wá yẹ kí nǹkan ṣẹlẹ̀ kó tó di pé a máa mú gbé bẹnu ni? Nítorí pé ẹ̀hún bóní bàbá ti pe gbá ìlẹ́kùn fọ́, ọmọ yà bá lò ń gbàǹjo ni. Àwọn ọmọ Yorùbá ló máa dúró pé àwa ara wà ń bẹ̀, àbí Yorùbá nation, àbí ṣé tó bá jẹ́ pé èrò wọn ti wá sí ìmúṣẹ lórí àti pé ọkẹ́ afẹ́dádúró, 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 ẹjọ́ lẹ́ni mélòó ni kí n béèrè pé ó fẹ́ fọwọ́sọ̀yà pé ààbò tó dájú àti tó péye ó máa lórí ìran Yorùbá? Tó bá jẹ́ bí wọ́n ṣe ń ṣe yìí náà ni wọ́n sì ṣe ń ṣe. Wọn ò gbaṣẹ́ jagunjagun, wọn ò dẹ̀ gbaṣẹ́ ọlọ́dẹ. Èyí tí mo gbà ni mò ń ṣe. Àmọ́ àwọn kan wà tó jẹ́ pé àwọn náà máa rí tó máa ní àwọn ní gbá àwa la wo àníyèlè yá nítọ̀hún. A gbọ́ láwọn ìgbà kan rí, wọn ò ṣe máa sọ̀rọ̀ àwọn ètò mi. Nígbà tí mo kéré ní ilẹ̀ Yorùbá wa yìí náà ni ẹni tí wọ́n kọ́kọ́ pè ní ààrẹ ilẹ̀ Yorùbá, wọ́n ní bí ṣe dológbò ní ṣe de ṣinṣin, ní ṣe deku, ní ṣe dàsín, kò sí tí ì dà bẹ́ẹ̀ ààrẹ ni wọ́n dẹ̀ tún ní sójà ni. Nígbà yẹn wọ́n sọ itú tí ààrẹ ìgbà náà pa ṣáwọn tí wọ́n wà nípò yẹn lénìí, bí wọ́n bá tiẹ̀ bá ìtàn yẹn, àròbá ẹ̀ ń kọ́. Hilda Baci, wọ́n ló break record nítorí pé ó dáná oúnjẹ for 120 hours. That's what life is all about. But láwọn ibi tá a bá mọ̀ pé ó jẹ́ tó lówó nìyẹn. Níjọ́ tí ààrẹ tí mò ń sọ yìí ti kú, ààrẹ wo ló jẹ́ ní ilẹ̀ Yorùbá tó break record ààrẹ yẹn rí? Ǹjẹ́ àti ààrẹ kan tó jẹ tó break record Benjamin Adékúnlé? Ààrẹ wo ló ti jẹ látìgbà náà? Ní gbogbo ìgbà táwọn ààrẹ yìí dẹ̀ wá ń jẹ yìí, ǹjẹ́ gbọ́ pé ibi kan ṣẹlẹ̀ Yorùbá rí? Ìpèníjà kọ́, mò ń mú ọ̀rọ̀ jáde ni. Gbogbo àwọn tọ́rọ̀ bá tọ́ sí, tàtúnṣe tọ́ sí tí wọ́n mọ̀, kí wọ́n ṣàtúnṣe o, kómi má bàa tẹ̀yìn wọ̀gbìn Yorùbá lẹ́nu. À ń pariwo báyìí, ẹ má ní tí wàá pọ̀ jù o, nítorí pé tá a bá dákẹ́ tá a bá sọ, tààrẹ ni abánidákẹ́. Ẹ jẹ́ n kó lórí ẹ̀ kí n bọ́ síwájú. Àròjọ mùsùlùkùn ọjọ́ rẹ̀ bí àná.